Anagbia.
Nalọ.
Wa lẹ guẹ.
Ogbukura.
Ọnọtọ nọte lọ.
Ọfẹ ọfẹ lọ.
Arọ vbe ughe ye, iye ọmọ ghe dẹ koko kode na gha gba obẹ yo. Yẹn ku uwa ọmọ ghe dẹ koko kode, gha ra ye ko gha nọ gbe uwọ mwẹ, a ra ye do gha nọ gbe uwọ mwẹ, ne arọ vbe ughe. Agba obẹ yo ghe dẹ koko kode.
Arọ vbe ughe ye.
Uwa ọmọ ghe dẹ koko kode, arọ vbe ughe o. Uwa ọmọ ghe dẹ koko kode, a ra ye ko gha nọ gbe iyo mwẹ, a ra ye do gha nọ gbe iyo mwẹ, ne arọ vbe ughe. Iye ọmọ ghe dẹ koko kode. Eti mama lọlumẹte, ọlumẹte o, iye ya enọlumẹte. Eti mama lọlumẹte, ọlumẹte, iye ya o, ọlumẹte. Eti mama o, lọlumẹte, ọlumẹte, ọkọ ma gbe o, ọlumẹte, ọtẹlẹ bọlọmọ o, ọkọ ma gbe o, ọlumẹte, ọlumẹte le o, iye ya gbe nọlumẹte. Eti mama lọlumẹte, ọlumẹte le, iye ya lọlumẹte. Eti mama, family na ti mọmọ kpo ghi mẹ wẹ a ya mẹ e ka gbe. I gha ya vbe ti yọ egbe mu mẹ, I rẹ ke yọ ero, I ra wa ra vbe lọ. Ọni ta ki na, emi ta kpẹrẹ ọna yọ na ya kpẹrẹ ọna vba wa ni yi ye kuẹ nọ gha mọ. Eti mama nọlumẹte, ọlumẹte le o, iye ya enọlumẹte. Eti mama nọlumẹte, ọlumẹte le, iye ya enọlumẹte. Agba ọbẹsi o, kẹkọrẹ la, ẹgbẹgbẹ ọgọlọ. Agba ọbẹsi o, kẹkọrẹ la vbe agbọn. Ẹgbẹgbẹ ọgọlọ o, emọmọ kera ọmiẹn mọ miẹn o. Egbe gọlọ ẹrue ra gu mẹ lọ izẹ vbe oye mẹ o, ẹgbẹgbẹ gọlọ. Kẹkọrẹ la, ẹgbẹgbẹ ọgọlọ. Agba ọbẹsi o, kẹkọrẹ la, ẹgbẹgbẹ ọgọlọ, egbe mọ kera ọmiẹn mọ miẹn. Ẹgbẹgbẹ ọgọlọ, ẹrue ra gu mẹ lọ izẹ vbe oye mẹ o, ẹgbẹgbẹ ọgọlọ. Agba ọbẹsi o, ya kẹkọrẹ la vbe agbọn, ẹgbẹgbẹ gọlọ o. Ẹmwẹ vbe ma gha ra, I gha gbe. Abi lọ kia rhirhi evba kẹrẹ du mẹ, yi lọ kia gbọ edu mẹ. Agba ọbẹsi uwu gha lọ kera. Nọ ya ko mu tẹdi, nọ ya egbe amẹ, nọ ya Bolivia, nọ ya Igiemisi, nọ ya Ebabọ, ivbaka ọghẹ na ru mẹ ara mẹ.